Tọ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá tó dálé ayé. Orúkọ mi náà ni Saheed rẹ ọmọ yín gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Mò ń bẹ nílé bàbá wa ọmọ aládìkún number one, ọmọ wọn nílùú Ìgbòho Òòṣà, láti ṣe àdúrà ọjọ́ kẹjọ fún màmá wa Adéyẹmọ.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ìlú Ìgbòho ni a wà. Àsìkò ní fún gbogbo wa láti mọ̀ fi ìfẹ́ hàn. Mo rí i pé ẹbí túyáyá, ẹbí túyàyà, oníkálukú jáde láti wá fi ìdùnnú àti ayọ̀ láti wá fi ṣe àdúrà fún màmá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde lénìí. Ẹ ní fi bí gbà á, ẹ ní fi dààmú gbà á o. Lágbára Ọlọ́run, ẹ máa jèrè ọmọ yín o. Òòṣà ti di gbogbo ìlú, ìlú mọ̀ká ní Ìgbòho Òòṣà Májàsọ́lá. Ọmọ tí à ń perí lénìí, tí à ń sin màmá ẹ̀ lénìí, ó rí ọmọ rere filẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí lénìí, ọmọ yín máa ṣe oríire, ẹ máa rí ọmọ rere fi sílẹ̀ sí ayé o. So gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, bó ṣe rí ni ẹ ṣe wò ó yìí o. Ọmọ Adéyẹmọ kódà ẹgbẹ́ wa ó máa clear. Ibẹ̀ ni a wà yìí, ibẹ̀ ni a wà. Bẹ́ẹ̀ ni.
Nìkan lẹ́kún ní ọ̀kan yẹn àbí lè gbẹ́ rẹ̀ àbí wọ́n gangan ni mo bá palẹ́kún.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ní má fòyà ní tí kò sọ fáwọn èèyàn má bẹ́ẹ̀ nìkan lọ pa. Ó ti wà nù ṣe sí àwa Yorùbá púpọ̀ púpọ̀ púpọ̀. Orí bá fọ́ alẹ́ tó ńlá láàrin ni. Wọ́n bọ́ ọba jẹ lójú ran ẹni tó ńlá láàrin ni. Bẹ́ẹ̀ nìkan bá kú wọ́n pa náà ni. Ta ló pa?
قالوا
Ọba bí léèrè béèrè kan, ta ni máa pààyàn? Ẹ pariwo orúkọ rẹ̀. Ẹ pariwo orúkọ rẹ̀.
مصيبة.
Wàláhì nígbà táwọn èèyàn máa rẹ̀ ìrònú ọmọ rẹ̀ ló pa. Má sọ bẹ́ẹ̀ mọ́ láéláé. Bọ́mọ rẹ̀ ọba sínú èyí tó inú àdìnáwó bá lọ dáwọ̀ yín náà àsìkò tí ó kù náà ni.
قالوا
Wọ́n fi yẹn dá fìtínà alẹ́ ayé o. Wọ́n fi dá wàhálà alẹ́ ayé. Kọ́ọ̀lù inna lillahi.
إنا لله.
Ọlọ́run ní ẹjọ́ lọ jẹ́ yín ká ẹ lọ mọ̀ dájú sáká pé ńjọ́ kan lẹ wá ńjọ́ kan náà lẹ́sìn pa.
إنا لله.
Gbogbo ẹni ọba máa gbọ́dọ̀ yẹ kó jẹ́ àjọ wípé.
قالوا إنا لله وإنا إليه راجعون.
Ẹ jẹ́ ká gbogbo wa lọ fi ọkàn balẹ̀.
Inú mi dùn pé mo rí yín lórí ìjókòó.
Màmá tó kúrò láyé Ọlọ́run ló ní ọmọ àbọ̀.
Inú mi dùn bẹ́ẹ̀.
Òun náà lọ yọ̀ǹda fún pé ó wá, òun náà ló sì yọ̀ǹda. Gbogbo àwa àdílé tọrọ yìí wá kàn yóò dùn wá.
Mo kí yín màmá, mo kí yín màmá mi.
Yóò dùn wá fá. Ẹni a rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a rí mọ́.
Mo kí yín bàbá.
Ẹni tá a rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a rí mọ́. Ẹni à ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a rí bá sọ̀rọ̀ mọ́. Ẹni tá a jọ dámọ̀ràn tá a wá lè lọ ọ̀dọ́ rẹ̀. Ó tiẹ̀ jẹ́ kó o fi jọ́ kan náà kó o bẹ̀rù Ọlọ́run, kó o ṣe dáadáa, kó o kírun, kó o sin lọ́hùn.
Ó yá.
Gbogbo ayé ní ń bọ́ ṣe ọba àdìjọ́ kan wá wá pẹ́ tì. Níjọ́ kan a lọ sin òkú olówó kan lẹ́kọ̀ọ́.
Gbé jẹ́ rí.
Àwọn adébẹ̀. La ilaha illallah. Ẹ bá ń pariwo orúkọ lọ́tọ̀ ìjọba.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè pé.
Ṣé àmọ̀ pé ṣe ń bẹ́nu àwọn àfa àtàjókòó yìí? Ẹni tó mọ òkú di dáadáa wà tó bá di òkú tán tó kú bá lòun tó òun ṣe
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé adájọ́ ọjọ́ pé gbogbo wa la wà ní ìlú Ìgbòho lénìí láti fi ìdùnnú hàn.
Àwa nìkan nú àwọn pọ̀lìsì
Màmá, ẹ̀yin màmá dà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọmọ wa ló gbẹ̀yìn màmá, ọmọ olóríire, ọmọ akíkanjú nílẹ̀ Yorùbá, ọmọ tó ṣe é fi yangàn. Bẹ́ẹ̀ ni èní lè ní jẹ́ ní abẹ́lẹ̀ ibi àdúrà náà ni a wà yìí. Mo rò pé ẹ mọ̀ bá wa ká lọ gbogbo bí wọ́n bá ṣe ń ṣe é. Bẹ́ẹ̀ ni kò ní bàjẹ́. Gbogbo ọmọ Oòduà, a kú ìfẹ́, a kú ìfẹ̀hónúhàn. Ẹ jẹ́ ká
Ó sájà wá láàmú mo ní ẹ̀gbọ́dọ̀ sílẹ̀.
Jẹ́ kí n save ẹ̀ sí.
Ńgbà wá di tán dáadáa tó sì bẹ̀rù Ọlọ́run. Adìlẹ̀ dáadáa. Ẹni tó lọ mẹ́rẹ́ máa ń dà olóore. Wọ́n ní gbogbo ẹ̀yin àfa gbogbo yín lẹ́ẹ̀bọ̀dé ẹ máa bóde kọ̀ọ̀kan. Bó ṣe wá wọlé tán mo wá tì mo wá tilẹ̀kùn. Ẹ bá sílẹ̀kùn, ẹ bá sílẹ̀kùn, ẹ bá ọ̀rọ̀ lọ fẹ́rẹ́ gbà rẹ̀ máa bá sọ̀rọ̀.
تزودي تزودي جميلا.
Ṣé bí wọ́n lọ fẹ́rẹ́ gbà rẹ̀ àṣẹ wá tì
Kí eléyìí kan gbà ní kí Lady K fi tiẹ̀ sí bíbá ó ti jábọ́, ó jábọ́ ní mọ́tò, má wọrí, má lọ wa kódà á lè wà easier.
ذلك إنما.
Mo fẹ́ wá bí gbogbo wa léèrè ìbéèrè kan bí mo ti lọ káàkiri lágbàńlá ayé rí mo mọ́ bí wọ́n léèrè ìbéèrè yìí wọn ò mọ́ mi ọ̀rẹ́ ni tó fún mi léṣi rẹ̀ dáadáa.
تزودي جميلا.
Bóyá gba mo wá délùú Ìgbòho torí mo mọ̀ pé Ìgbòho ẹgbọ́n nú ẹgbọ́n lẹ́yìn ẹmọ Ọlọ́run ọba lágbára nìyí wọ́n lẹ́ẹ̀tún lóògùn.
تزودي جميلا.
Mo wá fẹ́ bí léèrè ìbéèrè kan.
تزودي جميلا من إنما
Sunday Ìgbòho ló jẹ́ adágbòho mọ̀ ní ọmọlú tí wọ́n ń pè bẹ́ẹ̀ o.
من فعالك إنما.
Ọmọ kan tuntun tọ́lọ̀ ń fún yín tọ́lọ̀ wá ní ọ̀pariwo kọ̀lù yín, ṣé bó ṣe wá yẹ kó rí rèé?
من فعالك
Kò yẹ kẹ́sì ọgbà, kò yẹ kẹ́sì ọgbà bíi lónìí, kò yẹ kéèyàn ráàyè kọjá.
تزود جميلا.
Nítorí pé mo rántí ijọ́ tí mo wá sílùú yìí lákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ wá 2019 àbí 19 náà ni.
19.
Ẹ tí mo wá ṣe wá sí ibi ìyá òkú Ifá. Ifá náà dà wọ́n rí.
تزود جميلا.
Ilé ń bá káàkiri kó jókòó lẹ̀.
تزود جميلا من فعالك إنما.
Níjọ́ náà lóhùn wọ́n bẹ̀rẹ̀ sí náwó ní náírà fún gbogbo àwọn èèyàn. Ọ̀yẹ́ kó wá ní báyìí lónìí bá.
تزود جميلا.
Wọ́n béèrè nǹkan tí mo fẹ́ bi gbogbo yín léèrè.
تزود جميلا.
Allahu akbar kabir.
تزود جميلا من فعلك إنما.
Nítorí pé ìlú Ìgbòho mo gbọ́ pé ẹgbọ́n nú ẹgbọ́n lẹ́yìn ẹ̀ mọ̀ kéwù ẹ̀ tún mọ̀wé ẹ̀ lágbára ẹ̀ tún lóògùn.
من فعلك إنما.
Mo wá fẹ́ bi yín léèrè béèrè kan torí pé mo bi wọ́n léèrè káàkiri gbogbo bí wọ́n lọ́wọ́ mọ́.
قرين الفتى.
Ìbéèrè mi sí gbogbo yín náà ni pé ẹ dákun, ta lọ̀rẹ́ yín?
قرين الفتى.
Ìbéèrè mi sí gbogbo yín náà ni pé ta lọ̀rẹ́ yín?
قرين الفتى.
Allahu akbar.
قرين الفتى في القبر ما كان يفعل. قرين الفتى.
Wọ́n ní ẹ lọ fi ìbẹ̀rẹ̀ padà.
تزود جميلا.
Àbí pé ìbéèrè kan tí mo fẹ́ bi yín léèrè, mo ti ń bi yín léèrè, ẹ dákun, ta lọ̀rẹ́ yín?
تزود جميلا.
Ẹ jẹ́ n kọ́kọ́ bi àwọn obìnrin léèrè pé ẹ̀yin ìyá wa, ẹ dákun, ta lọ̀rẹ́ yín?
تزود جميلا.
Ẹ dá mi lóhùn ni.
تزود جميلا.
Mo ń bi yín léèrè pé ta lọ̀rẹ́ yín?
تزود جميلا.
Ṣe sùúrù fún mi tálẹ̀ pé Ọlọ́run ó sì aṣọ rẹ̀ alábòsí.
تزود جميلا.
Ọjọ́ rẹ̀ yín láyé.
فعلك إنما.
Wàláyé ẹ̀ gbára.
قرين الفتى في القبر ما كان يفعل. قرين الفتى في القبر ما كان يفعل.
Mo bí ẹ̀yin ìyá wa léèrè, mo níta lọ̀rẹ́ yín, ẹ ló lọ́rùn wàláyé ẹ̀gbá.
قرين الفتى.
Ẹni ó ti ṣàbòsí ń bẹ́ẹ̀ nu yín láàárọ̀ yìí.
قرين الفتى.
Ẹni ó ti sọ̀rọ̀ èèyàn lẹ́yìn.
قرين الفتى.
Ẹni ó ti yín mú sí yẹn ń bẹ́ẹ̀ nù yín.
قرين الفتى.
Ẹni ó ti yín yẹn lẹ́yìn kánná.
قرين الفتى.
Ẹni ó ti dèrò ń gbà tí ọ̀dà.
قرين الفتى.
Ọmọ alábẹ́ kí ní
Pé kí ló ń ṣe èso nìkan ni.
قرين الفتى.
Ọlọ́nkọ́. Mo wá fẹ́ bí ẹ̀yin ọkùnrin léèrè dáadáa.
قرين الفتى.
Mo fẹ́ bí ẹ̀yin ọkùnrin náà léèrè pé ta lọ̀rẹ́ yín?
في القبر ما كان يفعل. قرين الفتى.
Masha Allah.
في القبر ما كان يفعل.
Gbogbo ẹ̀yin bàbá wa tí ẹ jókòó níwájú mi yìí, ẹ dákun, ta lọ̀rẹ́ yín náà? Ẹ dá mi lónìí. Aláwù lọ̀rẹ́ yín.
قرين الفتى.
Ẹ kírun. Ẹni tó kírun oṣù kan tí ọ̀jánú yín kọ́nàwọ́ rẹ̀ ókè láàrin. Ọyún obìnrin kọ́ ni mò ń sọ nípa rẹ̀. Ọkùnrin tó kírun oṣù kan láàrin inú wa yìí, tó sì kírun oṣù kan náà tí ọ̀já, tó kí wákàtí 5 náà tó sì pé kọ́nàwọ́ òkè. Ẹ wá lọ́rẹ̀ Ọlọ́run nìyẹn.
قرين الفتى.
Ọlọ́run yẹn sọ̀rọ̀ ẹ̀yin, Ọlọ́run yẹn sọ̀rọ̀ ẹ̀yin, ẹ̀ tí ẹ̀yin náà gbà ẹ̀ gbá.
تزود جميلا.
Adébọ̀ngbà tí mo dé lúgbò òun náà wọ́n rẹ̀ ń tọ́pa kú ẹ̀ṣẹ̀ yìí.
تزود جميلا.
Ọ̀dà wọn padà wá sọ fún yín.
تزود جميلا.
Dákun ọ̀rẹ́ mi, gbìyànjú kó ṣe dáadáa. Olóyè Mọ́jàsọ́lá, dáadáa rẹ̀ tí ń ṣe ń bàdàn ló gbé adé bí báyìí.
تزود جميلا.
Dáadáa tó ṣe lẹ́kọ̀ọ́ ló gbé adé bí.
تزود جميلا.
Ará Abẹ́òkúta ń bẹ́ ń bì, dáadáa rẹ̀ ló gbé wa.
تزود جميلا.
Ẹni ó wáyé látà búrọ́dù ń bẹ́nu wá ń bì báyìí, dáadáa rẹ̀ ni ó.
تزود جميلا.
Nítorí pé mo mọ kinní kan pẹ̀lú ẹ̀, o ò ní sunkún dọ́dọ̀ rẹ̀ láyé kọ́ ọmọ bẹ́ẹ̀ rí.
تزود جميلا.
Tó bá ṣe pé bẹ́ẹ̀ lórí, ẹ bá mi gbé orúkọ Ọlọ́run tóbi.
فعلك إنما.
Ẹ dákun, ẹ bá mi gbé orúkọ Ọlọ́run tóbi dáadáa.
قرين الفتى في القبر ما كان يفعل.
Sí bó tilẹ̀ yẹ kó rí, adìẹ yìí ní ilé.
الله.
Kí ni mo pè é? Adìẹ yìí ní ilé. Ṣùgbọ́n tó bá ṣe pé Ìbàdàn láti ta tẹ́ǹtì yìí, ẹ dá wa mọ̀.
قل متاع الدنيا قليل.
Àwa máa pọ̀ jù yín lọ torí pé a máa rírì tí ń ṣe fún wa.
Nílẹ̀ Yorùbá.
Yìí fẹ́ kí ìyàwó jẹ èèyàn.
جل ما لا يموت.
Kí ló fẹ́ ní téèyàn tí ì ní?
Àjọ wà náà.
Wàhálà àwọn yín Yorùbá lẹ́kún wàhálà.
Náà wà lè bẹ́ǹdì, a lè bẹ́ǹdì.
Kó sì ti fi yín lẹ̀ tó wá lábùkù ní yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kó ti fi yín lẹ̀ jẹ́jẹ́. Ọ̀rọ̀ àmọ́ dáàbò bo sókà rẹ̀ àtàdúgbò rẹ̀ jẹ́jẹ́ ó ti tó. Ará gàgà mélòó ló wà níbí?
لا إله إلا الله.
Ọ̀nà wọ. Ẹ̀gbọ́n lọ́rẹ̀ ilé ṣeríkì tí ń kó yín lọ́ máa lọ tí ń pa yín jẹ.
Ọlọ́run àti àdá fún àfáà.
Ó sì tún wọnú odò ní ará kìsí mélòó ní bẹ́ẹ̀ àyín. Ìṣe máa rí mi.
ألا إنما الدنيا.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣùgbọ́n olóore ò ní kú sípò kà.
ما شاء الله.
Wọ́n ṣe lé ànábì títí ó padà dé Màdínà.
صلى الله عليه وسلم.
Lọ́jọ́ tí ọba wọlé àwa lálọ́ lùlù fún. Kó tó jó dépò wa àwa arábàdàn á ti kọ́kọ́ ní ó kú dáadáa lọ́dọ̀ wa. Ń bọ̀ wá dá iná o.
شاء الله.
Àwọn àfa òní wákà. Wọ́n ní báráyé bá rí ẹ lọ́ọ̀kan, wọ́n kí ẹ kí ẹ, wọ́n á ṣàpọ́nlé ẹ.
Wọ́n ṣàpọ́nlé ẹ̀.
Wọ́n lè pa aṣọ tó wọ̀ yìí wà wọn. Jọ̀wọ́ mú mi dé ibẹ̀ ńlá tèmi.
Ìrora tèmi.
Ṣùgbọ́n bàbá ti yíṣẹ́ padà tán máa ráyè dá ayẹyẹ lẹ̀ wọ́n máa ṣe.
Wọ́n máa ṣe.
Èrò tí ń bẹ lọ́kàn ẹ̀dá ò dáa.
Èrò tí ń bẹ lọ́kàn ẹ̀dá ò dáa.
Máa jó lọ mò ń wẹ̀yìn rẹ̀, èrò tí ń bẹ lọ́kàn ẹ̀dá ò dáa.
Èrò tí ń bẹ lọ́kàn ẹ̀dá ò dáa.
Àní báráyé bá rí ẹ lọ́ọ̀kan wọn kí ẹ kí ẹ, wọ́n á ṣàpọ́nlé ẹ.
Wọ́n ṣàpọ́nlé ẹ̀.
Ààrẹ tí ó fẹ́ dá gbogbo owó sáà tí ó máa pariwo rẹ̀. Dákun jọ̀wọ́ mú mi dé ibẹ̀ ńlá tèmi.
Ìrora tèmi.
Mọ́tò tẹ́ ń gùn yìí ó wù mí, dákun dákun mú mi dé ibẹ̀ ńlá tèmi.
Ìrora tèmi.
Wọ́n gbà tó yíṣẹ́ padà tán ọmọ aráyé dá yẹ̀yẹ́ lẹ̀ wọ́n wá ń ṣe é.
Wọ́n wá ṣe.
Èrò tí ń bẹ lọ́ọ̀kan wọn ò dá.
Ọmọ Yorùbá o, èrò tí ń bẹ lọ́kàn ò dáa.
Ará àgàgà mélòó ló wà ń bí àbí wọn gbọ́?
Àmín.
Wọn náà ni wọ́n ń gbọ́n tí mò ń wí káàkiri. Rántí o, rántí. Àwọn kan ló ń lò ní. Wọ́n wà ń bẹ̀ o.
Al-yawm.
À ń wòran àwọn kan lónìí. Rántí pé nìkan náà wọ́n padà wòran tiẹ̀ náà lọ́la. Gbogbo tí bá ń bẹ lọ́wọ́ rẹ, gbogbo ìwọ tó ń bá ń bẹ ń di ọ̀rọ̀ yìí pátá túbọ̀ rẹ lẹ o. Rántí àtúbọ̀tán pé ńjọ́ kan ń bẹ òní rẹ́ nìkan kan tí Ọlọ́run rí ọ, ó sì rọ́kàn rẹ. Wá rántí ìjọ́ kan tó tí ó kù wà tọ́ lọ́hùn.
Allah.
Gbogbo bí ó dé sí rèé tu o. Ọlọ́mọṣàtú.
Àmín.
Àwa sí alámúnásírá kan.
Alam nashraka.
Alámtàrà kẹ́yìfà kan.
Ayyadakumullah.
Nítorí olóyè Sunday Igboho, Ọlọ́run gbogbo ònira tí ń bẹ ń bẹ tí òfin ní rólèdè yìí wọ̀ padà, Ọlọ́run mọ́sà kakú.
Àmín.
Ọlọ́run wá ṣe ní ìdẹ̀ra àtìdùnnú àtayọ̀.
Àmín.
Gbogbo ètí ọ̀tá lórí ìrìn àjò yìí, Ọlọ́run mọ́sà gbadà lọ.
Àmín. Àmín.
Ọlọ́run mọ́sà tẹ́mọ́lẹ̀.
Àmín.
Mọ́sà síjú àánú rẹ̀ wò.
Àmín.
Ìwọ ló ní ọ jáde o, ọ̀sẹ̀ yìí rọ Ọlọ́run. Yóò ti wọlé padà náà ọ̀sẹ̀ yìí rọ Ọlọ́run.
Allah.
Ó yẹ kí a tẹ́wọ́ wa. Gbogbo ẹ tí ọba máa ma sàmí. Ẹ má rùn mà, tí ọba máa sàmí.
Sama sàmí ni.
Bisimilahi rahman rahim.
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
ألم تر كيف
فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
لا حول
ولا قوة إلا بالله.
لا حول
ولا قوة إلا بالله.
ولا حول
ولا قوة إلا بالله.
اللهم صل على سيدنا محمد الفاتح
لما أغلق والخاتم لما
سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون
والسلام على المرسلين.
والحمد لله رب العالمين.
Ọ̀rọ̀ wa dé tó yà wá ṣe sàárà rẹ̀, á sì sọ́dà kò rẹ̀. Gbogbo ibi tí wọn náà bá wà, Ọlọ́run mo fẹ́ kó wọlé padà kó tó dọ̀túbà.
Ọlọ́run.
Ẹ̀ kó tó dọ̀túbà 10, Ọlọ́run mọ́sà yẹn dúró rẹ̀.
Àmín.
Ọlọ́run mọ́sà yẹn dúró rẹ̀.
Àmín.
Ó padà wálé wá ṣètò rẹ̀ fún màmá rẹ̀.
في كتاب الله.
Ọlọ́run wọlé àníyàn rẹ̀ pé kì í tó pé kì í ṣe bọ́dà níyàn láti fi jẹ nǹkan àbí láti fi lá nǹkan nítorí tọ́lọ́run tànábì, torí àwọn ẹrú Ọlọ́run tí yà ń jẹ náà. Ọlọ́run wọ́n ti wá padà rẹ̀ nìkan kan mọ́. Wọ́n Ọlọ́run ló wá kù wọ́n sábà wa dá èèyàn wa padà sí àyè.
Àmín.
Wá mú gbogbo ntọ́ ọba ní lágbára, máa mú bọ̀ pẹ̀lú owó gidi, máa mú bọ̀.
Tọ́.
Máa mú bọ̀ ń bí báyìí. Tèmi náà rí.
بما
Nísìnyí ó ṣe rí kámẹ́rà ń ká o. Bọ́ọ̀ bá débi kámẹ́rà ní o. Bọ́ọ̀ bá ti débi inú rẹ̀ wọn kò sí nìyẹn o.
وآياته
Máa bọ̀ wá bí. Ọlọ́run yóò wọlé wá bá wa. Wọ́n jẹ́ wọ́n fòkú ẹ̀ ránṣẹ́ sí wa o. Wọ́n jẹ́ wọ́n fòkú ẹ̀ ránṣẹ́ sí wa o. Ayé àti ìlú àti ìlú tó fi wọlé padà o. Ọlọ́run síjú àánú ọ̀rọ̀ yìí ká padà wá dúpẹ́. Ká padà wá dúpẹ́. Ọlọ́run aṣàdéhùn fún Ọlọ́run. Ọba ti ṣe bẹ́ẹ̀ á dúpẹ́. Wàláyé á dúpẹ́. Wàláyé á dúpẹ́ fún Ọlọ́run.
Mo rò pé gbogbo eléyìí wà ní pé ó yẹ màmá, ó yẹ màmá, Ọlọ́run ọba jẹ́ kó yẹ wọ́n. Tó níbi tí ọ̀rọ̀ dé dúró, gbogbo ẹ̀yìn lọ mi ẹ̀, mo mọ̀ pé tá a bá tún máa padà a sì ń bọ̀ láti wá ṣe gbẹ̀ngẹ̀ eléyìí tó yẹ pé yóò milẹ̀ fún gbogbo ayé. A lè ń retí olóyè Sunday Igboho Májàsọ́lá láìpẹ́ láì jìnnà, bàbá ò wọlé bóyá ògbó ṣe jẹ́ tọ́lọ́. Mo kí gbogbo ọmọ ògbà ikú àdúró tì ẹ̀ṣẹ́ ìdẹ̀rí àwa yìí, àwa ò ní padà lẹ́yìn ẹni Ọlọ́run ọba láíláí, nítorí pé tí kò dáa là ń sáré. Ẹyẹ méjì kì í jẹ́ṣà gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. À á pàdé ayọ̀ lágbára lọ. Mo yẹ kí gbogbo ẹ̀yin ará ìlú Ìgbòho, ọ̀dà mi Wisdom ń bẹ ń bí, gbogbo ilé ń bẹ ń bí. Mo kí gbogbo ẹ̀yin ará ìlú Ìgbòho, kódà wọ́n gbà mí lálejò, wọ́n tún ṣe mí dáadáa. Wọ́n láwọn fẹ́ dàbí pọ̀ mọ́mọ́ tọ́, wọ́n láwọn ti dàbí pọ̀ mọ́mọ́ tọ́ o. Inú mi sì dùn nígbà tí mo dé ìlú Ìgbòho, àtọmọdé àtàgbà, Saheed o, Saheed o, Saheed o, dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ẹ kú ìfẹ́ o, ojú òní ti gbogbo wa, Ọlọ́run wa kò ní padà lẹ́yìn wa. Tó gbogbo yín, ó dàbọ̀ for now, àmọ́ pàdé ayọ̀. Tá a bá tún dé, àmọ́ update bó bá ṣe jẹ́ fún yín. Mo ti interview ọ̀pọ̀lọpọ̀, àmọ́ pàdé bí òun ṣe jẹ́ tọ́lọ́run. Ẹ ṣeun.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.